Ẹ káàbọ̀ sétò Kemflix. Ẹ káàárọ̀ Saturday ní 1st of February. Ó yẹ ká dẹ̀ sọ fún mi pé happy new month. Kẹ́mi Olúnlọ́yọ̀ lórúkọ mi. Ètò tí máa mú wá bá yín lénìí, Kemflix náà ń pè. What is Kemflix? Kí ni Kemflix? Èèyàn púpọ̀ mọ̀ pé mo ti kúrò lórí social media. Mo dẹ̀ sọ fún yín pé mo máa kúrò, but mo test yín for one month láti mọ̀ bóyá ẹ máa really believe me. Mi ní social media mọ́ náà. YouTube ni mo kọ́kọ́ wà anyway, and Facebook. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ kíní wọn, beta testing wọn, wọ́n pè mí, mo dẹ̀ join. And then ní 2004 nìyẹn. Ní 2006 wọ́n dẹ̀ launch officially. Twitter náà launch that year. And Instagram launch. Ọ̀rọ̀ Twitter, Facebook àti Instagram ti sú mi. Àwọn èèyàn jèrè mi lórí àwọn platforms yẹn, wọ́n ń bú mi ní straight. Àwọn èèyàn kan máa ń rude mọ́ mi ní. Mi ì fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn young people mọ́. Kemflix, ètò tí Kemflix máa jẹ́ ni ètò tí ẹ máa máa wo oríṣiríṣi programs. Ẹ ti gbọ́n pa Netflix, okay, Kemflix, Kemi's Flix. So, ṣe àwọn pé mi ò kì í ṣe Nollywood person, mi dẹ̀ kì í ṣe Hollywood person either, or Bollywood. Mi kì í wo films, mi ò, I'm not a film buff. Mo máa, I mean, mo máa ń wo TV movies, but ó difficult láti jókòó through TV movie. So nǹkan tí mo fẹ́ ṣe ṣá ní Kemflix. Now, kí ni Kemflix? Kemflix ni channel tí mo máa review news àti views. In other words, opinion mi ṣá. Channel mi, Kemi Talks Media. Àwọn méjì là ń share channel yẹn. Ọmọ mi fi blog. Èmi dẹ̀ ni mo create ẹ̀. So mo fẹ́ máa basically review news and views ní Yorùbá fáwọn mẹ̀kúnnù tó ń gbọ́, because mẹ̀kúnnù lèmi wà fún. Mi wà fún anybody mọ́. Ẹni tí ò bá gbọ́ Yorùbá, kó check out English programs mi, but YouTube ni mo máa wà most of the time nísìnyí. So Kemflix ni news and views basically in Yorùbá. Nǹkan tó bá ṣẹlẹ̀ last week, a sọ fún yín Yorùbá. Màá kàn review ẹ̀. Ẹ ṣáà mọ̀ bí Adéọlá ṣe máa ń ṣe show ẹ̀, Keeping It Real. Òyìnbó lòun fi ń ṣe tiẹ̀. Ó máa sọ fún yín nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìròyìn that week. So mo ti retire as oníròyìn, mo ti retire as everything, pharmacist, journalist, PR specialist. Mo rest ayé mi ń sìn, but iṣẹ́ tí mo ṣe part time, màá máa ṣe YouTube, màá máa fún yín ní àwọn information tó yẹ kẹ́ mọ̀. Kí ni latest information tó ṣe ń ṣẹlẹ̀ ń tà ń sìn? Ó yá, ẹ jẹ́ ká chat. Àwọn comments yín dà? Ó yẹ bẹ̀rẹ̀ sí béèrè ọ̀rọ̀. Ẹni tó bá ní béèrè, kó béèrè mi sí. Ask me anything about Kemflix. Yorùbá ní show. Ta ló wà ń bẹ̀ yẹn? Ẹ béèrè ọ̀rọ̀ lórí Kemflix. Mi ì tí rí comment kankan. Ó dáa, jẹ́ ká continue tí comment ò bá wá. Now, ọṣẹ tí mo fi ń wẹ̀, èmi ni mo ṣe fúnra mi. Mo dẹ̀ sọ fún yín, until tí n bá gba NAFDAC number, mi ò lè tà. Whitening soap ni. Àwa ò kí ń bleach. A dẹ̀ ti sọ fún pé kẹ́ má bleach, ẹ whiten ara yín. To whiten your face, ẹ need cream kankan. Gbogbo àwọn creams tó ń contain hydroquinone yẹn, àwọn creams tẹ́ bá máa lò, ẹ make sure pé fruit acids ló wà nínú ẹ̀. Báwo lẹ ṣe máa mọ̀? Ingredients lè máa wò. Oúnjẹ ni mo máa ń kọ́ yín as a pharmacist that's retired. Àwọn soaps kan wà tẹ́ pé wọ́n máa láwọn whitening ní papaya soap, pọ̀pọ́, àwọn oní berries, gbogbo wọn náà dá. Èmi ò kí ń endorse any product. Nǹkan tí mo ṣe ni pé àwọn Filipino àtàwọn Thailand náà ní the best whitening soaps. Àwọn Chinese àtàwọn Thai. Mo wá mọ́ṣẹ́ wọn, mo gún, mo mix ẹ̀ mọ́ṣẹ́ dúdú, mo lè fi kíní ọṣẹ sí i. Then mo fi àwọn ewé kan sí i tó jẹ́ pé ó máa prevent me from breaking out. Wàá fọṣẹ yẹn wẹ̀ mẹ́wàá ẹ̀. Ọṣẹ kan one week, 10 weeks ni mo fi fọṣẹ yẹn wẹ̀. After about maybe 3 weeks, ẹ ti máa rí pé ẹ ti pupa, ara yín dẹ̀ fresh, ó dẹ̀ ń dán. 55 years old ni mí. Um, Mi kì í wọ makeup a lot unless tí n bá jáde. So basically, ọṣẹ yẹn tí n bá ti fi wẹ̀, ó gbà pé ó fọṣẹ wẹ̀, ọṣẹ dẹ̀ máa whiten ẹ̀. Tí n bá ti wá jáde nínú bathroom, màá wá fi ìpara sára. Ìpara tí mo ń lò is Vaseline cream. Vaseline ointment ni mo ní cream ẹ̀ sìn tó ń tà lamẹ́ríkà, but wọ́n ń ta anything ní Nàìjíríà. So Nàìjíríà ni mo ti rà Vaseline cream àbí any other cream because of harmattan ni mo ṣe rà, kó ba lè fún mi ní protection, ṣe ti get? So that's the reason tí mo ṣe lò yẹn. Any cream lẹ lè lò, as in ìpara ṣá, not whitening lotion or bleaching lotion, because by that time pupa gan. So whitening soap mo ń lò. Ẹ lè rí imperfection, gbogbo ara mi ló even because mo fi ń wẹ̀ ní period. So ṣé ti rí gbogbo ara mi bó ṣe rí lórí ẹ̀? So ẹ béèrè nǹkan tí ẹ bá fẹ́ béèrè lọ́wọ́ mi. Kenflix máa launch, mo máa sọ̀rọ̀ news and views, mo máa review ìròyìn every week. So yẹ ká ṣe ti week, ká test. Mi ò rí comment mi, nǹkan tó ń ṣẹlẹ̀, bóyá technical issue ni. Mo ti ní àwọn technical issues kí nǹkan tó ń ṣẹlẹ̀, but subscribe because kò jẹ́ káwọn tẹ̀ ẹ tẹ̀ notice tó ń ṣẹlẹ̀, máa fix wọn ní February 1st. Nínú ìròyìn this week lórí Netflix, nǹkan tó máa sọ̀rọ̀ ń pa the biggest story, coronavirus ni. Virus kan tẹ́ pé àwọn èèyàn sọ bí ìgbà tó ṣẹ̀ṣẹ̀ di. Coronavirus is a name for a special kind of virus. Ó ti wà tẹ́lẹ̀, but ní ìsìn ó kàn padà dé ní. Ó dẹ̀ wà ní China. Ibi tí wọ́n ti kọ́kọ́ rí is an exotic animal market. Ibi kan ní China tó ti máa ń ta àwọn animals, exotic animals. Ẹlòmíì lọ bẹ̀ lọ ra animals tó máa fi sínú ilé wọn, ejò, python, àbí àwọn ará Dubai tó máa ń like tiger àti lion kéékèèké, wọn kéékèèké àwọn á gbé lọ bá wọn. Àbáwọn ará Victoria Island lẹ́kọ̀ọ́ tó like lion, baby lion, láti fi ṣe bàbá ọdẹ wọn. Ṣé bá ti rí yẹn rí tó lọ gbé lion jáde níbì kan? Exotic animal market oríṣiríṣi ló wà níbẹ̀. But US government, wọ́n máa ń wúrọ̀ àwọn ibẹ̀ yẹn. Many governments máa ń wọ̀n very closely because wọ́n lè máa ta nǹkan tó wà illegal. Ibẹ̀ làwọn kan tó máa ti ń lọ ra nǹkan tó máa jẹ. Àwọn Chinese láwọn exotic meat kan tó máa gbé wọ Nàìjíríà. Wọ́n ti shut down supermarket wọn kan l'Abuja. At the end of the day, nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé tí ẹ bá ti ní gbogbo àwọn areas báyìí, virus máa go from human to animal to gbogbo ẹ̀. Before you know it, animal get nǹkan jẹ gbogbo ẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Coronavirus dẹ̀ ni ó ti spread around. This week, World Health Organization wọ́n ti declare as global emergency. British Airways ò lọ China mọ́. Many airlines ti follow suit. America ní ẹni tó bá ń bọ̀ láti Wuhan ò lè wọ America mọ́. Australia náà ti ban. Àwọn ìlú kan ló ń gbà àwọn people wọn jáde ńbẹ̀, wọ́n dẹ̀ ń quarantine wọn bó ṣe ń dé. Bí UK ń sìn, wọ́n ti lọ káwọn èèyàn fún wọn, quarantine wọn ni. Àwọn èèyàn wà Nàìjíríà tó ti ń send message sí mi láti last week. Kébì báwọn sọ fún Nigerian government kan jọ kan help àwọn. Èmi ò lè bá yín sọ kankan fún Nigerian government. Mo wà Nàìjíríà for 8 years. Nigerian government ò fún mi lówó, wọn fún mi níṣẹ́, wọn employ mi, wọn lo talent mi, máa waste time mi lórí social media. Mi ò sí lórí social media mọ́, mi lè ní kankan ṣe pẹ̀lú government. I'm a private citizen and I live in my little hole, minding my own business. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ bá dé kù, Ọlọ́run á fọ̀run kẹ́yìn. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú evacuation of Nigerians for coronavirus. Gbogbo àwọn lawmakers, gbogbo wọn pátá ló wà lórí social media. You can tweet the president and the woman for the diaspora. Abike Dabiri can be tweeted. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ó tọ́ ni mo sọ fún yín. Good luck on that. Kí ló tún ṣẹlẹ̀? Impeachment trial Donald Trump, ìyẹn máa tán Wednesday. Ó ti di dead on arrival anyway. Kò sí enough people nínú Senate láti vote kan lo witnesses, so more than likely kò sí case, wọ́n máa acquit Trump. Trump wá lọ sí ní November láti lọ run fún office. It is up to the Democrats àtàwọn supporters wọn láti push gbogbo votes tí Trump ò ní fi wọlé. Ẹ̀dẹ̀ ń pè yàn lè ṣẹlẹ̀. Republicans in America. Speaking about Trump, Trump sọ pé àwọn country tó ń ansi visa ban, wọ́n ti yọ Ghana ṣe pé àwọn fẹ́ gba gbogbo deportees wọn. Wọ́n ti enter Nigeria wọ́n visa ban. Ó ní àwọn countries yẹn wọ́n ní issues with security. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yẹn. Donald Trump sọ òótọ́.
Ó ní òun ò fẹ́ kẹ́ni kankan wá gba visa tó máa lọ di permanent residence sílùú because Nigeria ní security issue. Nígbà tó bá máa fún wa ní $2.5 billion tó ní ká fi ja Boko Haram, tá lọ pín láàrin ara wa, àwọn Jonathan Dasuki, gbogbo wọn. Owó yẹn nà ó ń ta Trump lára. Owó yẹn dùn Obama pé wọ́n tiẹ̀ pín wọn fight Boko Haram. Obama dẹ́ lóun ní ever wá sí Nàìjíríà láyé o. Èpè tó gbélé nìyẹn, kò dẹ̀ wá. Anyway, meanwhile, báwo la ṣe máa sọ náà? Trump ṣáà ní òun fẹ́ gba, kò lóun fẹ́ gba nǹkan, sorry, fún Nàìjíríà. Trump ní a ní problem pẹ̀lú issue security. Àwọn kan máa ní àṣẹ Boko Haram kan ló ń travel lọ sí America. Ẹ jókòó bẹ́ẹ̀. Trump bá ló fẹ́ gbowó padà, owó America padà, ó lè fẹ́ gbà nígbà tó bá gbọ́ pé wọ́n loot ẹ̀. Kan tó ṣẹlẹ̀ nìyẹn. Owó yín tẹ loot, owó America tẹ loot tó yẹ kẹ́ fi ja Boko Haram, tẹ́ fi jà ní Trump lóun fún yín visa mọ́. That's the reason. Ẹ láti mọ reason tí nǹkan ṣẹlẹ̀ náà. You gotta know the reasons, guys. Tẹ́ ẹ bá mọ reason, well, ẹ ní mọ̀. Now, the other problem, àwọn countries kan, ẹ̀wà gan-an ni mo ń jẹ láàárọ̀ níbí báyìí. Ṣé mo rà ní títì? Ó jẹ́ tètè jẹ́ kọ́bẹ̀ tó sùn. Ẹ bá wò ẹ kún jẹ́ nǹkan mìíràn. Ẹ ti ẹ̀wà gan-an, mo ti jẹ ẹ̀wà bẹ̀ tán sef. Iṣu ló wà níbí àti dòdò àtẹja ẹ ti pẹ̀lú energy drink. Oh, yeah. Now, so à ń sọ̀rọ̀ nípa Kemflix. Ìyẹn ni new thing tí mo fẹ́ ṣe ń sìn. News and views ní Yorùbá. Mo lè sọ di everyday, mo lè sọ di every week. Mo máa monetize lórí kínní. Àwọn documentaries mi kan ń bọ̀. Olówó fún wa visa mọ́ lórí àní security issue. Good. Oníkàlùkù jókòó wọn sílẹ̀. Number two, coronavirus, àti sọ̀rọ̀ nípa ẹ̀. Number three, Donald Trump, wọ́n máa acquitted by Wednesday. Case yẹn lọ bí kankan nínú Senate in impeachment trial. Number four, UK ti kúrò nínú European Union. Brexit ti lọ through. In other words, 9 years old ní mi nígbà tí UK wọ European Union. By the time wọ́n pé 15, mo ti mọ̀ yẹn as current affair. Wọ́n ti kúrò nsìn. Queen ó yọ àwọn èèyàn tiẹ̀ kúrò ní European Union, kó ló yọ Canada kúrò ní tiẹ̀. Àwọn Biafra ní kò support àwọn, ó lọ annex àwọn mọ́ Nàìjíríà. Oríṣiríṣi, oríṣiríṣi. Kí ló tún ṣẹlẹ̀ nínú ìròyìn? Ẹbí mi nìkan tó bá fẹ́ bí mi, ó rẹ̀ mí gan. Mi ní nǹkan kan ṣe lẹ́nu, ó kàn rẹ̀ mí ni, mo kàn fẹ́ rest. Ká gba questions, ẹ yá gba questions. Èèyàn mélòó ló wà níbí báyìí náà? Ẹ béèrè question tó bá fẹ́ béèrè. Kemflix, a new show on. Ẹ má gbàgbé Kemi Talks Media ní YouTube ń sìn ọ́, kò ń ṣe Kemi Olúnlọ́yọ̀ TV mọ́. Ẹnìkan ní mo láti bẹ̀rẹ̀ podcast mi. Mo ní podcast ẹ mọ ibi tó wà. Nigerians don't take me seriously. They don't care. They blackball me. I have a podcast. The whole of America is listening to it. Nigerians should be listening to it. I hear people coming, "Kemi, let's do a podcast." I'm not doing anything with anybody. You know I'm a money maker and you want to do something for me. But all these people want to use me. Never, never, never. I have a podcast on Anchor and Spotify. Go and find out where it is. Americans are listening to it. Nigerians are not. Because nobody takes me seriously. I closed Instagram, Facebook, Twitter. I don't need all that anymore. I have a podcast that's making money, I beg. I'm trying not to have a lot of Nigerians following me on many new things I'm doing, because when you have Nigerians, they're very negative and very, very Very, very, what's it called? Very toxic. Ẹnìkan ló ń fẹ́ kí n sọ̀rọ̀ nípa Lassa fever. Lassa fever. Ó ti pẹ́ tí Lassa fever ti wà ń ta, ẹnìkan ló ṣẹ̀ṣẹ̀ dé. Ó kàn tún invade many, many more states ni. Ẹ̀yin èèyàn, ó boil down to one thing. Ẹ bẹ̀rẹ̀ sí fọwọ́, ẹ ń fọwọ́ ní Nàìjíríà. Ẹ bẹ̀rẹ̀ sí fọwọ́. Tẹ́ bá ṣe everything tán, ẹ fọwọ́ yín. Gàrí, be careful. Ẹ bá ń jẹ gàrí, ẹ wà careful ibi tẹ́ ti ra gàrí yín. Láì tó bá wà nílé, tẹ́ bá ti rí ìgbẹ́ eku nínú gàrí, èèyàn lè ní Lassa fever. Eku máa ń lọ síbi tí gàrí wà. Ẹ bá ti rí ìgbẹ́ eku nínú gàrí, kẹ́ dànù. Ẹ ní ìdẹ̀. Kí là ń sọ̀rọ̀ ń pa lọ? Kí ló ń ṣẹlẹ̀ nínú ìròyìn? Ẹ̀hẹ́n, Kobe Bryant tó ń gbá basketball yẹn. Òun ti lọ́n tiẹ̀ nínú Illuminati tiẹ̀. Ó ti kú. Ìyàwó ẹ̀ ti sọ̀rọ̀ náà. Oríṣiríṣi. Ó wà níbí lẹ́ni, ò sí níbí lọ́la. Yóò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà o, pẹ̀lú àwọn Buhari. Mo mọ̀ pé Buhari ń bá ẹnìkan jà, bẹ́ẹ̀ ẹnìkan bá Buhari jà, ẹnìkan ní senator kan ní pé alábárí bí àbí nǹkan. Wọ́n ní kó resign. Wọ́n ní Garba Shehu bá bú senator yẹn padà kó rí òpè. Èmi ò ní time, kò fóúnjẹ sí mi lápò, kò fowó sí mi nínú bank. Mi ò report gbogbo yẹn mọ́. Anything Nigeria, keep me out. Nigeria ni mí. Màá kàn bá yín sọ̀rọ̀ nípa nǹkan tí mo mọ̀ ni. Kí ló tún ṣẹlẹ̀ yín? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ bèrè questions náà. Ẹnìkan kò bèrè questions yẹn ń sọ hello, hi, hi. Mi ò wá chat náà. Mo ń dúró dè yín, bá ti ready. Ọ̀rẹ́ mi. Ẹ mọ̀ pé every time tí fídíò yẹn ń roll, mo ń pawó mi. Ẹ bèrè question tẹ́ bá fẹ́. Kò sí Facebook videos mọ́. Kò sí Instagram live mọ́. Kò sí Twitter live mọ́. Gbogbo ẹ̀ mo ti padà lọ. I'm living like a private citizen now. White powder lójú mi every day. Ó yẹ béèrè question ẹ̀yin èèyàn, ṣé ẹ béèrè mọ́ ni? Mo ṣe dúró ní mo jókòó yìí, àwọn èèyàn kan owó mi wọlé. All right, that's it. I'll tún test video me another time, okay? Have a nice day. Kenflix ń bọ̀. Ẹ subscribe, ẹ share. Ẹ̀hẹ́n, question wa ń bọ̀ nígbà tí mo fẹ́ máa lọ. How would you rate Seyi Makinde, my state governor? I don't know anything about my state. If you paid attention, I left Ibadan 7 months ago and I want nothing to do with Ibadan. And Ibadan happens to be the capital of Oyo State. So I'm not rating any governor, I'm not rating anybody. I've gone. Ibadan did nothing for me. Oyo State did nothing for me. No job. None of my talents was used, so I don't rate nobody. That's it. Answer to your question. Would you advise anyone to return home to Nigeria after living in diaspora? After what happened to me, mi ò lè advise ẹnì kankan. Stay where you are. Any diaspora is fine. My father told me to come home twice. During Obasanjo's regime, come home, come home, come and change Nigeria. I came home. He didn't get me a job. He said he fought with Obasanjo. I found myself in Nigeria, stuck there, struggling. And you, some of you be shouting, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ governor, ó yẹ kẹ́ rí iṣẹ́ gbogbo ẹ̀. It's not like that. My father is a very selfish person. I do not like my father. You know, second time when they were deporting me in Canada, and the whole Justin Trudeau and Mike Sullivan were trying to stop my deportation. My father said, "Don't fight it, just come home. I get a job from Ajimobi." Mo délé tán, Ajimobi àtàwọn wọ́n ti jà. No job. Next thing, I didn't say I will get you a job. Sure, it's just lies. I came home, didn't work, didn't do anything. I started my own business, HNN Africa. I changed my blog in Canada, very successful blog.
To Hip Hop, from Hip Hop to Hip Hop Newsnet, HNN Africa. Linda Ikeji came out with a fake story. Mi mọ̀ rí o. Ó lọ kọ story lé mi, kó oríṣiríṣi guns sínú ilé mi. Ó rí mi tí mo kó guns dání nínú page Toronto Police. Ó béèrè pé kí ló mo ṣe kó guns fún. I was a Toronto Police volunteer. Linda stole the picture from their page and my page. Did a story and said I warned bloggers. Yes, there was one week like that I was warning bloggers not to steal my content and source it. Next thing you know, Kemi Olunloyo warns bloggers with her guns. Bó ṣe kọ́ nìyẹn o, ní mo níbọn lé. Before you know it, police commissioner lọ sílé popsi mi láti máa béèrè pé nǹkan kan wà lórí blog kan tó sọ pé mo níbọn nínú ilé tí mo start sínú ilé. Before you know it, Etisalat tí mo ti ń bá sọ̀rọ̀ for a data deal kí n bá wọn ṣe ambassador, wọ́n kàn drop mi ní 30 million ni mo lose. Ẹ wá ní kí n má troll Linda Ìkejì. That's the reason why I trolled her. Ṣé mo ti sọ yẹn? Ẹ wá ní kí mi má troll ẹ. Mo bẹ̀rẹ̀ sí tú àṣírí ẹ left, right and center. Ẹni tó bá step on my toes, kẹ má rí i kí ló ṣe, kí ni Linda ṣe fún mi. Ẹ mọ nǹkan tó ń ṣe first, kí ni Davido ṣe fún mi. Know what they did first. Ẹni tó bá step line, máa troll ẹ. I'm an investigative journalist. I can find anything about anybody. Mi ní secret. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Mo nìyẹn tí mo struggle títí sí Nàìjíríà. The following year, wọ́n arrest me nítorí ẹnìkan send mi news tip. Wọ́n fẹ́ bà ti Ìyábọ̀ Òjó jẹ́. Wọ́n send mi news tip thinking that màá kàn disgrace it by posting it. Mo wá post page wọn, mo ń wá witnesses oríṣiríṣi. I want your professional advice regarding investing in a profitable business in Nigeria. You call me for that and pay my consultation fee. I don't give that kind of advice on YouTube videos, okay? I'm a media consultant now. That's what I do. If you want to put a name to what I do, I am not a journalist, pharmacist, or PR specialist now. I'm a media consultant, health media. Okay, these Chinese are starting all their mobile hospitals all over Lagos. Sports, movies, everything media, but I'm a consultant. I help companies build their media. You know what I mean? How do I get your private corner? I don't have a phone anymore for phone calls. Okay, I use a data SIM. There's no private contact. All my consultations are inside my email. Okay, communications. Communications. It's on this YouTube. Check this YouTube. Communications at Proton Mail. I use Proton Mail from Switzerland. Very secure. Okay, $50 a year. Communications at protonmail.com. My clients are everywhere, from UAE to America to Nigeria. Some in Nigeria, but that's it. Communications at protonmail.com. If you want to start a profitable business in Nigeria, I'll give you consultation. My consultation is affordable, okay? Depends on where you are. I'll give you the rates and everything. Questions about anything? Questions about anything? Yeah. Any more questions about anything? Okay, and to send me mail, send me mail. Kí ló tún ṣẹlẹ̀ ní àgbáyé o? Àmọ̀tẹ́kùn. Mo ti sọ fún pé mi ò like Àmọ̀tẹ́kùn. Ṣé lè jẹ́ kọ́mọ tí ń ṣe Àmọ̀tẹ́kùn? Ṣé lè jẹ́ kọ́mọ yín lọ ṣiṣẹ́ fún Àmọ̀tẹ́kùn? Kọ́mọ yín lọ ṣe vigilante 13,500 a month. Tọ́mọ máa look for herdsmen and all that. Tí ẹ bá lè jẹ́ kọ́mọ yín ṣe, ẹ gbọ́dọ̀ rò fún ọmọ ẹlòmíì. We don't need any Àmọ̀tẹ́kùn. Police is already recruiting new constables for community policing. So that's it. Bàbá yìí ní mo wà inspiration to our generation. Mo inspire generation yìí, but generation yìí ò use, wọ́n use kíní yẹn, wọ́n use ẹ̀. So mi fẹ́ máa ṣe nǹkan kan pẹ̀lú young people mọ́. Mi tiẹ̀ fẹ́ kí young people máa follow me. Àwọn èèyàn tó dàgbà bí mi tó máa understand nǹkan tí yẹn ń ṣe, àwọn yẹn ni mò ń wá. Because o lè kọ́ young people ní nǹkan kan. Is it healthy eating beans and yams for breakfast? Okay, you know the answer to that question, so don't ask me that. Questions tẹ́ bá máa answer sí, ẹ má bí mi. All right, mo láti máa lọ. That's what they call forced conversations. I mean, like forced conversations. Ṣó healthy láti jẹ yam and beans láàárọ̀? It's like asking me, ṣó healthy láti jẹ cornflakes? Ṣó healthy láti mu tíì lálẹ́? Torí àwọn kan mu tíì láàárọ̀, wọn lè mú lálẹ́ àbí? Ẹ̀yin people yìí. Ó dàbọ̀, mo ti try. All right, stay blessed, everybody.